Sẹ́nitọ́ Iyìọlá Omiṣore ti já àwọn èèyàn kulẹ̀ nínú ẹgbẹ́ SDP. Lèmi Àjànàkú Akéwì ti mọ̀ pé kò sóhun tí ń jóṣèlú mọ́. Báàrẹ̀ ni tí ń forí sọlẹ̀ tí ń sọ pọ́rọ̀ mẹ̀kúnnù lọ̀rọ̀ òun gbélé rí. Ẹ jẹ́ ó máa yé wọn pé rọ́ funfun báláú ni wọ́n ń pa fún wa. Kìkìdá olè alájẹbánu ló pọ̀ nínú àwọn olóṣèlú. Ohun tí wọ́n fẹ́ jẹ ṣá ni wọ́n ń wá. Ayé olóṣèlú kìkì ẹ̀tàn.
Tẹ́lẹ̀ nǹkan sẹ́yìn ò mọ orúkọ tí wọ́n ń pè àwa aráàlú láàrin ara wọn ni. Ewúrẹ́ lórúkọ tí wọ́n fún wa. Tí wọ́n bá ti fẹnu pọ́nrọ́ léwé fún wa tán, àwa náà ti máa gbà wọ́n gbọ́. Ọlọ́run wà o, ọba tí dájú àfẹ̀yìn pẹ̀ràn.
Àjànàkú, títí di bí mo ti ṣe ń sọ̀rọ̀ yìí o, ẹgbẹ́ OYSL tí wọ́n forí fọrùn ṣe f'Omiṣore, wọ́n ń bẹ nínú ìrònú. Ọ̀pọ̀ ẹ̀dá ló folóore ẹ̀ lẹ̀ tí wọ́n lẹ́gbẹ́ Omiṣore ni wọ́n ó ṣe. Ìlérí Olúwa la gbápọ́ gbá baba láago lẹ́yìn òrẹ́yìn lọ̀rọ̀ bá yíwọ́ lẹ́ni tá a ti gbójú àgbà kan lé bá tún sọ méjì lọ́rọ̀.
That is life for you. Nígbà tí bàbá rówó pẹ̀lú gbogbo post tí wọ́n fi lọ, ó disappoint everybody. Ṣebí wo Àjànàkú Akéwì gan-an ṣe bó didi àwo ló ṣe fún un láti support ẹ̀? Ṣé wọ́n rántí ẹ̀dà àkókò yìí? Ọlọ́run nìkan ni kì í gbàgbé ẹ̀dá.
Àjànàkú Akéwì.
Ọba ń kí ọ.
Owó dọ́wọ́ Àjàní Omiṣore tán, orin bámúbámú la yó ní nǹkan nígboro àtolórí àtẹlẹ̀mù tí wọ́n lọ́rùn iṣu Omiṣore làparò wọn padà wá dákẹ́ sí ń jọ́sí. Ṣé kò yani lẹ́nu pé lọ́gán tí bàbá gbowó tán láti láàwí jẹjú wọn? Òkúrú aláìní tìjú gbowó tán tún sakọ nígboro lẹ́ni ó yẹ ó fọwọ́ bojú lẹ́ni tí gbogbo ìlú ń bínú sí, ìtún sakọká o lẹ́ni tí gbogbo ìlú ń wò tìyàtìyà. Bẹ́ẹ̀ rí lára olóṣèlú kan tí ń kí yín kú òwúrọ̀, ẹ̀yà tètè lọ wẹ̀ ìkùnlé. Ìlérí orí àwọn ìṣẹ́jú kan sí kejì, afẹ́fẹ́ ti gbóhùn gbogbo tí wọ́n bá yín sọ lọ. Kìkì ìlérí asán bíi tako aláǹgbá tí wọ́n bá gbéni sórí títí ọlọ́dà tán, wọ́n á sì tún pẹ́yìn dà. Ẹgbọ́n náà o, lọ́jọ́ wo síjọ́ wo lolóyè Sunday Ìgbòho Òòṣà bàbá Dámilọ́lá fi wà nínú àhámọ́, toríṣiríṣi àwọn tá a gbójú okùn lé fi ń ṣìwàwù? Ojú ayé lẹ rí yẹn. Orin máa jó lọ à ń wẹ̀ yẹn nìròrí aláìní tìjú dáńbáńsá. Ẹgbẹ́ aláṣọkójẹ ni wọ́n, alájẹgúnrùn tí dìtẹ̀ ìkọ̀kọ̀.
Ọ̀rọ̀ ṣe ni wò kámẹ́ni ó fẹ́ ni. Ládùúrú ìlérí tí brother Fani Káyọ̀dé ṣe nígbà yẹn, àṣerọ́ ló bá dé. Ah, fear Yorùbá people.
Bàbá Dámilọ́lá, tẹ́tí sí mi mọ́ ń gbọ́ o. Ojú ayé lẹ rí yẹn, mo lè dòkè, mo lè dìsàlẹ̀, àwa ń bẹ lẹ́yìn rẹ. Ọ̀rọ̀ ìjọsìn ń kọ́. Kí lohun tó ṣe wá táwa Yorùbá ò dáa ṣe ń torí afẹ́ ayé tó máa tán lọ́jọ́ ọjọ́ kan? Kí lohun tó dé tẹ́ ẹ ya ti fún lọ́rùn, tẹ́ ẹ wá ń ṣèṣe òkété lẹ́ni tó bá fámúlẹ̀ tán tó sì padà dálé Ọ̀rúnmìlà?
Ah, àṣeyàn nìkan ó ga ọ. I will rather die than join APC or bow to Buhari. Àṣẹ lórí irọ́ ni. Tí wọ́n bá ti ń lé post kan tí wọ́n ń wá lójú méjèèjì, wọ́n lè ṣèlérí pé ẹni tí ò bímọ gan, àwọn ready láti fún lọ́mọ. Ẹ sáà rántí àtúbọ̀tán.
Ọ̀rọ̀ ti wá dọ̀rọ̀ ọ̀dàlẹ̀ balẹ̀ kú, ẹni tó dalẹ̀ á balẹ̀ lọ. Mo sọ lọ́jọ́ ọjọ́ sí pé lé bàbá Dámilọ́lá tí wọ́n mórí lé, iṣẹ́ owó ni wọ́n ń ṣe. Mo sọ lọ́jọ́ ọjọ́ yẹn pé ọ̀rọ̀ tí ó padà lẹ́yìn lọ̀rọ̀ Fani Káyọ̀dé òun májàsọ́lá. Ìwà ata kì í fata lẹ̀, bá a gúnta lódó gúnta nígi, kò sí bá a ti ṣe ṣe bòlòtó tí ò ní padà wá rùn gbẹ́. Mẹ́bójú ayé lẹ rí yẹn, ọ̀dàlẹ̀ ẹ̀dá ò ní sáláì má wùwà ọ̀dàlẹ̀.
Ah, ọ̀rọ̀ àgbà bí ò ṣe lówùrọ̀, ó di dandan kó ṣe lọ́jọ́ alẹ́. Olóyè Ọbásanjọ́ ó sọ nígbà yẹn, ó ní ẹ̀yin ẹ fún Fani Káyọ̀dé, ẹ fún lóúnjẹ. Ó lè kọrin fún ọ̀tá ẹ̀ tó bá sá ti róúnjẹ ti fún lọ́rọ̀ ní. Tí kò wá rí bẹ́ẹ̀ báyìí? Ah, one chance ni. In fact, bóun ni mo tún ń kà ní orí ayélujára tó tún sọ pé àti IPOB àti Yorùbá Nation pé òun ò sí lára wọn mọ́. Àwọn ẹgbẹ́ Júdásì nìyẹn, wọ́n dà wá. Ẹ jẹ́ á máa wo àtúbọ̀tán.
Ẹgbọ́n náà o, ta lẹni tẹ́ ẹ tún lè gbọ́kànlé o, lẹ́ni tó sọ pé kóun ó kú yájú kóun ó lọ jọ́ ẹgbẹ́ APC Ńgbà yẹn ti gbàgbé. Tá a bá tiẹ̀ wá ń kọ̀rọ̀ àwọn olóṣèlú kún bíi torílẹ̀-èdè Nàìjíríà kọ́, ẹgbẹ́ alásọkójẹ ni wọ́n o. Ajá wọn ti wá padà sídìí ìgbọ̀nsẹ̀. Àti APC àti PDP, gbogbo wọn pátápátá, wọn kì í ṣọ̀rẹ́ àwa mẹ̀kúnnù.
Ó ga o, pẹ̀lú gbogbo orúkọ tí FFK tó pe Buhari ń gbà yẹn, àṣírọ́ ló bá dé. Tákù ńláhà, ẹ bẹ̀rù Olúwa. Àsákò ara yín lẹ̀ ń jà fún sà. I can't believe it. Let wait and see. Ó dá mi lójú, ẹ̀tẹ́ náà ló máa bá bọ̀ ńbẹ̀.
Àjànàkú, tá a bá ń sọ pé kìkìdá ẹlẹ́tàn làwọn olóṣèlú orílẹ̀-èdè yìí, wọn ò ní yé bínú. Àwọn aláìmọ̀kànmọ̀kàn a máa yín mú wọn, a máa yín mú sí wa. Níwọ̀n tó ṣe pé o ti bú Buhari lọ́pọ̀ ìgbà nígboro ilẹ̀ yìí, ṣé bàbá ló tún wá sáré dẹni tí wọ́n ń gbé bí ẹyin? Ọlọ́run ń wò ṣe yín lórí ọ̀rọ̀ àwa Yorùbá. Gbogbo tẹ́yìn ń ṣe fún wa sálọ́bà mi àṣẹ̀dá ń wò.
Sẹ́ni tó tiẹ̀ wà too temperamental, sẹ́yìn ò rí bó ti ṣe ń bú oníwèé ìròyìn tó lọ interview ẹ̀ lọ́jọ́ yẹn ni. Ó fẹ́ẹ́ lè gbá létí. Ẹni tó léyàwó bíi méjì láàrin ọdún kan, kí lẹ expect? Àfàìmọ̀dá ni kó má bàa Gumi tó pè ní Judas, Judas of Odùduwà, pẹ̀lú ìwà àjànàkú, pẹ̀lú àwọn tí ó tún post ẹ̀, torí ara bàbá yẹn ò gbọ̀rọ̀. Èèyàn bíi Lai Muhammed ni. Kọ́lọ́run gbà wá lọ́wọ́ wọn.
Látọjọ́ tí mo gbọ́ bó ti lọ kí olóyè Sunday Ìgbòho ni mo ti róye ọ̀rọ̀ yìí. Irú wọn pọ̀ nígboro tó ṣe pé nú túbú ni wọ́n nípinnu láti kó wa lọ. Wọ́n á sọ̀rọ̀ òdì sí Buhari bí ẹni tí ń ṣèfẹ́ aráàlú. Àsojúrere bàbá ni wọ́n ń wá, wọ́n tún ti ń tọrọ ipò tó pàtàkì.
I'm highly disappointed in this man. So he can't be trusted. Let me quickly unfollow him kó tó di pé máa gbé for sale lé gbogbo wa lórí.
Bẹ́ẹ̀ ohun tí ò sì yá wọn ọ̀bàyéjẹ́ rèé o. Ẹgbẹ́ APC òun ṣé bàbá tẹ́ ẹ lọ rèé sábà láìláì kò lè fi yín ṣàgbẹ́kẹ̀lé lẹ́yìn tó ti rí bí ọ̀gá tí ń daṣọ aláṣọ bora. Ẹ̀yin ọmọ ìyá Júdásì tí sọpádé gún wọn tó sọpádé kan ògún, gbogbo ẹ̀yin ọmọ ẹgbẹ́ APC, mo kí yín o, ẹ kú àmójúbá ènìyàn pàtàkì.
Èèyàn pàtàkì my foot. Àwọn àṣàwọ̀, master of every angle. Every angle is a goal. Ẹ wò ó, ẹ má jẹ́ ń tàn yín. Wọn ò ní anything láti offer common man. Àpò ara wọn ni wọ́n ń jà fún o.
Àjànàkú akéwì.
Ọba ń kí ẹ.
Ohun tí máa ń dùn mí lórí ọ̀rọ̀ àwa Yorùbá ni pé a máa ń tètè gbàgbé ọ̀rọ̀ àná. Mẹ́bójú wa ló ṣe nígbà tí Fani ń pọ Ọbásanjọ́ lónírúurú orúkọ. Lọ́gán tí bàbá fún nípò kan pàtàkì ló dákẹ́ fẹ́m. Lọ́gán lẹni tí wọ́n ń pè lẹ́sùbèlèké wá dáńgẹ́lì orí ilẹ̀ lẹ́yìn ètò.
Oríṣiríṣi ọ̀rọ̀ ìwúrí ló máa máa sọ ń pa Buhari sìn. Mo tẹ̀ tún gbọ́ tó ti deny IPOB pẹ̀lú Yorùbá Nation. Ó lóun ò sí nínú wọn mọ́. Ọmọ aráyé nìyẹn. Anyway, sáà bá wa ránṣẹ́ bàbá létí kó bá wa yọ Lady K àti Ọládélé kúrò nínú ògbèkùn. Ẹ̀yin ọmọ Yorùbá àtàtà, ohun tí a lè fi dẹ́kun ẹ̀jẹ̀ ríru òun ni pé ẹ má fetí sọ̀rọ̀ tí wọ́n bá ń sọ lójú lórí ayélujára, pàápàá jùlọ ọ̀rọ̀ táwọn tí wọ́n láwọn sojú àwa Yorùbá bá ń sọ. Irọ́ ni wọ́n ń pa o. Ẹ̀sìn aáyán wọn ni wọ́n máa ń gbé wa gùn lọ́pọ̀ ìgbà.
Àfàìmọ̀ sì ni kó má lọ jẹ́ yín gangan ló dẹ pàkúté lẹ̀ fọlọ́yè Sunday Ìgbòho ṣàbàbà Dámilọ́lá lẹ́ni ó ti gbọ́kànlé yín. Oríṣiríṣi àpọ́nlé ní fún yín, kílẹ̀ tó ń fẹsẹ̀ fẹ́ dọlọ́run ni. Gbogbo ẹ̀yin ọ̀dàlẹ̀ tí ń bẹ láàrin àwa Yorùbá, bọ́wọ́ ayé ò tẹ̀yìn, ohun tó dá mi lójú ni ẹ ò lè jàjàbọ́ lọ́wọ́ àwọn onílẹ̀ kì í ṣèpè. Ọ̀pọ̀ nínú ọmọ Yorùbá arẹbípa ni wọ́n mẹbí tì fún lọ́rọ̀ la mọ̀ wọ́n mọ́. Ẹ̀ ń torí àtijẹ àti mu ti yín gé ka olóore jẹ. Èmi mọ̀ dájú ìsọmọ lóòkú, bẹ́ẹ̀ ni a ò ní kú sóko ẹrú Fúlàní. Ọba tó ṣàwárí ọmọ Ísírẹ́lì lọ́jọ́ ọjọ́ sí ń bẹ lórí ìtẹ́. Bó pẹ́ ó yá, gbogbo ọmọ aládé ní ó padà wá jójó jàgínní yòdò.
Kò jẹ́ tuntun. Politicians will always be politicians. They talk from both sides of their mouth.
Tẹ́ ẹ bá ti rẹ́ ṣáájú kan tí ò lè kóre níjànú tí ń fò lórí obìnrin kan sí kejì, ẹ̀tẹ́ ní wá. Ṣé pé bẹ́ẹ̀ ti ṣe ń ṣètò ìgbéyàwó lẹ́tún gbédàgbò òṣèlú?
Àkí yín, ẹ kú iṣẹ́ ẹ bọ́ra. Mẹ́bẹ́ ni ó lójú lójú ń tì, kò tiẹ̀ wá jọjú mọ́. Gbogbo ẹni tá a gbójú kan lé ni wọ́n mọ̀ ọ́n jáde nítàn mọ́.
Ẹ olódélẹ̀ tó ń sìn, tá a bá ń pariwo Yorùbá Nation, Yorùbá Nation, ẹ máa yín mú, ẹ máa yín mú sí wa. Ẹ gbọ́n ná, ta ló yẹ ká tún gbẹ́kẹ̀lé? Àwọn tó ṣe pé wọn ò lọ́rùn, they just busy playing games with our future. So what new things can they offer? Ó sú mi o, òwúyẹ́ asọ̀rọ̀ sọ bí ọ̀rọ̀.
Mẹ́bà tó ti gbọ́, ó ti dé tí gbọ́ wa. Goodluck Jonathan, ọkọ Patience náà ò ní pẹ́ gbórí wọlé. Apá kan ilé, apá kan ìta ló wà láwọn ẹgbẹ́ onísọnù. Ọkọ̀ ebéle ń bẹ̀rù ohun tó lè padà wá jọ́rọ̀ àtúbọ̀tán. Mẹ́bẹ́ ni ó lójú sáà lójú tí gbogbo wọn ò wúlò.
Anyway, ọ̀rọ̀ Fani Káyọ̀dé ò kí ń ṣe problem lójú àwa yìí. Problem tí mo ní gan-an ni àwa mẹ̀kúnnù tá à ń believe gbogbo ohun tí wọ́n ń sọ. Kí wá ní ìyàtọ̀ láàrin A àti B àti APC o àti PDP? Bákan náà ni gbogbo wọn. Ó kàn yẹ pé àtúbọ̀tán ọ̀dàlẹ̀ ò kí ń dáa ni. Ọmọdé burúkú bojú wẹ̀yìn, òòjọ́ kọ́ lolúwéré pa ni. Ẹ̀yin fans Àjànàkú, Ọlọ́run á máa bùkún yín o. Ẹ ràn wá lọ́wọ́ lórí studio equipment tá à ń polongo láti ẹjọ́ yìí. No amount is small. Àpò yín ò ní gbẹ, orí kì í fáwọn, ẹ̀dọ̀ kì í dùngbìn. Ẹ kókókó lára ọ̀tá le, òjòjò ní sájé báyìí kájí ó mọ́mọ́ nájà, ajé ò máa wọlé yín ni. Account number tí ẹ máa send owó sí: 0263934862. Lẹ́ẹ̀kan sí, 0263934862. Adéwọ̀yìn Babátúndé Lateef lẹ́ máa bá ń bẹ̀. GTB ni o. Ẹ ṣé, ó dìgbà, ó dìgbà kan náà.
Tó oyin ṣe tán, oyin lọ́nù kókó igi ìran táwọn afẹ̀m̀bòjò wọ́n ń lọ sísan ebè tó kọ́lé sí ń jọ́sí. Mo lémi Àjànàkú, mo fẹ́ mọ́ ọ lọ lé bàbá mi tó bí mi lọ́mọ. Èmi lọ́mọ òṣòro fọkòkò ẹ̀gẹ́dẹ̀ àlùjànú akéwì táyé ń wí. Agbọ́n olóko ni mí, bàbá tí sojú alábòsí kàṣà kàṣà.